Látijọ́ tá a ti gbé One God Ministry kalẹ̀, tí Christian àti Muslim ti papọ̀, látijọ́ náà ni gbogbo ntòjọ́ mọ́ Christian àti Muslim ti papọ̀.
Ǹjẹ́ ẹ̀yin ní ìgbàgbọ́ pé àwọn olùjọ́sìn ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì lè parapọ̀ láti jọ́sìn fún Ọlọ́run kan ṣoṣo? Ẹ má rìn jìnnà. Ilé ìjọsìn kan wà nílùú Ìbàdàn níbi tí àwọn olùjọ́sìn ẹ̀sìn méjèèjì ti kóra jọpọ̀ láti jọ́sìn. Orúkọ ilé ìjọsìn náà ní World Stainless Church. Ṣé wọ́n ní ìròyìn kò tó àmójúbà? Iléeṣẹ́ BBC News Yorùbá kàn sí aṣáájú ẹ̀sìn Stainless Elijah fún ìfọ̀rọ̀wérọ̀ nílùú Ìbàdàn.
Orúkọ mi ni Stainless Olúwatíkáyọ̀mídé Elijah, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ní agboolé Ilé Elijah, Ilé Olúwa, Ìtútàbà, Ìbàdàn. Láti bẹ̀rẹ̀ ayé mi, mo jẹ́ olùkọ́. Nígbà tó yá, Olúwa pè mí, ó sì darí mi sínú igbó àgàlà níbi tí ẹnìkan kì í wọ̀, tá àwa rẹ̀ ń tọ́wọ́ bẹ̀ tó yè rí. Bí mo ṣe débẹ̀ náà ò yé mi, mo sábàárà mi ń bẹ̀.
Ká tó tẹ̀síwájú, igbó àgàlà tí aṣáájú ẹ̀sìn yìí sọ jẹ́ ibi tí ìtàn ní kò sẹ́nikẹ́ni tó wọbẹ̀ tó padà jáde láàyè nílùú Ìbàdàn. Àwọn eégún nílẹ̀ Ìbàdàn nìkan ló ní àǹfààní láti wọnú igbó yìí.
Nígbà tí mo sì wà ń bẹ̀, mo bẹ̀rẹ̀ sí sin lọ́hùn níbí náà ni mo dẹ̀ ń sin lọ́hùn. Èmi nìkan nínú igbó yìí, kò sóorun, kò sílé, kò sátì bàbà, kò sí nǹkan kan. Ṣùgbọ́n tó múnú mi dùn ni pé nípa tọlọ́run ni, kì í ṣe nípa tẹ̀sẹ̀, kì í ṣe nípa pé èèyàn sáǹlù, kì í ṣe pé bóyá mo dáràn, ṣùgbọ́n bíi ti Jésù Kristi, pé ńgbà tá a baptisi Jésù Kristi, ẹ̀mí darí rẹ̀ sí ìjù, òun sì ń gbé pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, àwọn áńgẹ́lì sì ń ṣèrànṣẹ́ fún un. Ìwà mọ̀ pé báyìí ni ó rí. Èmi rò pé bóyá ní báwọn yòókù ṣe máa ń ṣe, tí wọ́n ṣe launching, tí wọ́n làwọn dájọ́ lè tẹ́mi náà pé gbogbo àwọn ọ̀rẹ́ mi tájọ jẹ́ tíṣà, tájọ jẹ́ kínní, tí wọ́n dáwọ́ jọ, tí ń kọ́ ṣọ́ọ̀ṣì mọ̀ pé inú gbó ni ń gbé gbogbo ẹ̀ gbé o. Ń gbò sì yá fúnra Ọlọ́run náà ló tún mú jáde nínú gbé tó mú mi dé ibi tẹ́ ẹ ti bá mi lẹ́ẹ̀kan yẹn. Ìjọ tí Olúwa gbé tó fọwọ́ mi gbé kalẹ̀ là ń pè ní World Stainless Church, ìjọ aláìlábàwọ́n jùlọ ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n gbà tó yá, Ọlọ́run tó ní wá o, mo rán ọ sí gbogbo àgbáyé ni o, gbogbo àgbáyé ni ó sì mọ́ wá o. Ìwà rán ọ kó o sọ wípé ìṣẹ̀sìn kan dáa jù kan lọ o. Bẹ́ẹ̀ nìkan bá ń jẹ́ Màlíìkì tó lógun, tó bá dọ́dọ̀ rẹ, mọ́ gbé Màlíìkì ẹ̀ jù nù, kó o gbé Jọ́ọ̀nù lé lọ, jọ́ mọ́ jẹ́ Màlíìkì rẹ̀. Mọ́ gbé àkùránù rẹ̀ jù nù, kó o gbé Bíbélì lé lọ, kó o sáré mọ́ sọ ní Jọ́ọ̀nù, kó o mọ́ baptist ẹ̀, kó o mọ́ sọ di pásítọ̀ san gan pé jẹ́ ó ṣẹ̀sìn rẹ̀. Ní tí mo fi rán ọ ni kó o ṣe rí i pé ogun tó gbé wá ó kù lára rẹ̀. Tó bá fẹ́ sin lọ́run rẹ̀ o, wá pèsè àyè tí ó gbà sin Ọlọ́run rẹ̀ ní ìbámu pẹ̀lú òfin mi tá a gbélé ànábì Muhammed lọ́wọ́. Ìyẹn ni pé kó ṣe ń tó tọ́ súnà nù tó tọ́ súnà ni ó wá jẹ́ wípé Ọlọ́run wá sọ bí dìlú tí ò tí ì jọdún 4 àti 5 lọ nísìn lọ́lọ́run sọ bẹ́ẹ̀ ibi tẹ́ ẹ ti rí wa, Ọlọ́run ló sọ dìlú. Síbẹ̀síbẹ̀ bó ṣe wà náà nísìn, ìrìnà ríra mi, ẹ̀mí Ọlọ́run ní ṣiṣẹ́ wojú ogun ṣẹ́ ẹ̀dùn ọ̀nà sọmọ pé bí ẹ pé èèyàn lálàánú aláwọn á nì torí pódùn wọn à sọ fọlọ́run, Ọlọ́run mọ́ jí mi o, aláìdùn aláìdùn, kò ní ìdí àwẹ̀, kò ní ìdí àdúrà, kò ní ìdí à ń gbowó kan wojú, kí ló wà nú ojú? Ọlọ́run ló dé wọn, Ọlọ́run dábìrà nù. Ọ̀dà Kírísítẹ́nì, Mùsùlùmí, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, kò sí pé àǹdá kan yàtọ̀ síra wọn. Sàmọ̀pọ̀ Ọlọ́run nu ṣé èèyàn lè sọ pé òun lòó ṣèyùn? Ń èé ka Bíbélì gan, ń èé ka àkùrán kankan, mo kàn sáà ń ṣe ntọ́lọ́run wí ni, ntọ́lọ́run bá sá ti wí ni. Àwọn tán wá nímọ̀ nínú ẹ̀sìn Islam, tí n bá ti wá sọ̀rọ̀, wọn á ní à ní tí bàbá sọ lẹ́ẹ̀kan, ní tí ànábì Muhammed sọ nìyẹn nígbà báyìí. Tí n bá tún ti hùwà tí mo bá ṣe, wọn á ní à ní tí bàbá ṣe lẹ́ẹ̀kan, ní tí ànábì Muhammed tó ṣe nìyẹn. Èmi rò pé n bá ti hùwà, wọn ó bú mi pé èwo là tójú bọ̀ sẹ́sìn bàbá rẹ ni. Wọ́n bá tún yìn mí, wọ́n ní tí mo wí dáa.
Ètò wa jẹ́ tèmi gan tẹ́ Kìrìsìtẹ́nì gan kò tiẹ̀ wá yé mi gan náà mọ́. Tí n bá ti wá wù àwọn tó wá ń ka Bíbélì ní àmọ́ rí wọ́n ní ntí bàbá sílẹ̀ kan, Jésù ló ṣe ní Kápánámù. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, gbogbo wa wá dọ̀kan. Ní tí mo á fẹ́ fún yín gẹ́gẹ́ bí àmì ni pé sórí tó o bá jẹ́ pé Ọlọ́run ló ń ṣe nǹkan, àmì tẹ́ẹ̀rí ni pé nǹkan yẹn kò ní yé ẹni tí Ọlọ́run ń lò yẹn, àmì yẹn ó sì wá hàn. Fún àpẹẹrẹ, látijọ́ tá a ti gbé One God Ministry kalẹ̀ tí Christian àti Muslim ti papọ̀, látijọ́ náà ni gbogbo ntòjọ́ mọ́ Christian àti Muslim ti papọ̀. Fún àpẹẹrẹ nísìn, nígbà tá a bẹ̀rẹ̀ Iléyá, ó papọ̀ mọ́ Kérésìmesì ọjọ́ kan náà, látijọ́ náà ní ti ń papọ̀. Nísìn ní ìtàn ṣe kọjá, àwọn Muslim Christian gbààwẹ̀ tán náà, Muslim gbé lélẹ̀, wọ́n jọ gbà á ni. Ní àmì wo là á tún wá? Sẹ́mi wọn lọ síbẹ̀ ntọ́lọ́ ń fẹ́ nìyẹn. Ó ti sọ́dọ̀ kan, ó lèmi ni mo yà á tí mo pín, èmi náà mo sọ́dọ̀ kan, ó ti dọ̀kan nu. Kò sí sẹ́nìkan rí tó bá yẹ pé kì í ṣe tọ́lọ́ ni Kírísítẹ́nì, Mùsùlùmí lóògùn ẹ̀ papọ̀ ní ìsìn gbogbo wa ní.
Orúkọ mi ni Lukman Ọláwálé Fasasi. Mo gbọ́ nípa ìjọ yìí láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ bí ọmọ ẹgbẹ́ mi kan ní ìgboro tá a jọ ń ṣe àwọn ìpàdé kan lórí ọ̀rọ̀ àgbẹ̀. Mùsùlùmí ni mí, mo sì nímọ̀ díẹ̀ nípa ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Kódà mo lọ sí Bible school láti ara Living Faith Church, Winners Chapel, ní ilé ìkẹ́kọ̀ọ́ Bíbélì wọn tí wọ́n ń pè ní WOFBI. Kò sí ilé ìjọ tẹ́ ẹ lọ, bóyá ti mùsùlùmí àti àbí ti Kírísítẹ́nì ni, tẹ́ ẹ̀ ní dáwọ́ ọpẹ́, owó ọrẹ, ìdá mẹ́wàá. Ah, irú ẹ̀ ò ṣẹlẹ̀ lọ́dọ̀ Olúwatíkáyọ̀mídé Elijah olórí òkè Àgàlà o. Kódà béèyàn bá wá sí orí òkè yìí, tó bá tún sọ wípé òun nílò ìrànlọ́wọ́ owó, bàbá yà á tún bọ́ sínú ilé, á tún kówó lé irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́.
Kò sẹ́ni tó lè bọ́ Ọlọ́run ṣiṣẹ́ bí òṣù Ọlọ́run gangan ló ń ṣiṣẹ́ ń bí. Iṣẹ́ tọ́lọ́run ti parí ni bí tó yàtọ̀ gédégédé síra wọn. Èmi gan ti máa wò pé ṣé ó ṣeé ṣe láti kó mùsùlùmí àti Kìrìsìtẹ́nì pọ̀ kájọ máa sin Ọlọ́run. Ó wá yani lẹ́nu, ó tún wá múnú wa dùn pé Ọlọ́run wá lọ ọmọ Ìbàdàn sẹ́lẹ̀ tí wọ́n ti ká àdìsọ́ ọ̀gọ̀, àdìsọ́ ọlọ́gbọ́n, bàbá ọgbọ́n, bàbá ọgbọ́n láti wá ṣe kíni. Ẹ wò, àṣé ó ti ẹ̀rọ rọrùn láti sin Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ lọ sin Ọlọ́run, àmọ́ tó pé wọn ò ní owó lọ́wọ́. Àmọ́ tí wọ́n bá débí bọ́ọ̀ tí ẹ̀rọ owó jẹ aláìsàn ó tún fún ọ lówó tó yẹ jẹun.
Ẹnìkan béèrè béèrè lọ́wọ́ mi, ó ní, "Bàbá, ṣé Mùsùlùmí ní yín ni o àbí Kírísítẹ́nì?" Mo ló ṣe. Mo ní, ta ni mo ló rán mi iṣẹ́? Ọlọ́lọ́run ni. Ṣé Mùsùlùmí lọ́lọ́run ni àbí Kírísítẹ́nì? Ó ní méjèèjì ni. Mo, the answer is already in the question. Bíbélì tó bá jẹ́ mọ́ ènìyàn ni yóò dasán, tó bá jẹ́ mọ́ Ọlọ́run ni, ẹ wò, yóò dúró títí láì. Ìmọ̀ Ọlọ́run lélẹ̀. Ìpèníjà wà, ṣùgbọ́n Ọlọ́run mú aborí rẹ̀. Ń èlò omi, ń èlò òróró, ọ̀rọ̀ nìkan ni. Ọ̀rọ̀ yẹn dẹ̀ wá ní tó jẹ́ ẹyọ kan, inú rẹ̀ ní ìyè wà. Èyàn òkú mírí ẹ gbogbo àgàlà káàkiri, ẹ lè rí sàárè ẹyọ kan. Inú rẹ̀ ní ìmọ́lẹ̀ wà. Ìmọ́lẹ̀ náà lọ́lọ́run ró ojú mi lágbára tí mú ogun jáde nínú àwọn èèyàn, gẹ́gẹ́ bá a ti rí ń pa ti Kristi Jésù. Nígbà tí àwọn adẹ́tẹ̀ mẹ́wàá tọ̀ wá, ó sì rí ẹ lókèrè, bó ṣe wò wọ́n, ẹ̀tẹ̀ wọn kúrò ń bẹ̀. So ohun tá a bá wá ń ṣe lórúkọ Kristi tàbí lórúkọ Olúwa, tá a bá rápẹrẹ lára Kristi, irọ́ ni.